Nítorí ẹ̀sìn kan tó fálù ni, ó fálù gan o. Ọ̀jọ̀gbọ́n kan ní mararitu alali moruhati wáyé ẹ̀tẹ̀bùkí.
مررت على المروءة وهي تبكي.
Fakulitu láhà.
فقلت لها فما تبكي فتاة؟ فقلت لها فما تبكي فتاة؟
قالت كيف لا أبكي وأهلي جميعا دون أهل الناس ماتوا، جميعا دون أهل الناس ماتوا.
مررت على الفتاة وهي تبكي.
Àti mòrúwà àti fàtà kankan náà ni.
مررت على المروءة وهي تبكي.
Òun wo èdè lábáwá ló wò ń jọ náà, bí lábáwá ṣe fálù tètè lábáwá dáa tó, táwọn yẹn wá sọ di nǹkan yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni Islam fálù gan o. Tá a bá tẹ̀ ráwọn èèyàn ní Islam mọ́, àbí ká pẹ́ sí Ọlọ́run káwa máa parí ẹ̀bọ̀ wá bí Islam. Islam fálù, ẹ̀sìn tá ànábì sìn. Sọ ẹ kó tí wọ́n lójú pé mùsùlùmí ni mí. Ẹ̀sìn tí Abubakar sìn, ẹ̀sìn tí Umaru sìn, tí Usmanu sìn, Sayyidina Ali karama wàjáwò karama wàjáwò, ẹ̀sìn tó ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn táwọn Abrahamu bùnà àwọn fi tí wọ́n sìn, gbogbo àwọn sàábà yìí ẹ̀sìn wọn ò lẹ́sìn míì, ẹ̀sìn yìí ní fáàrí wọn. Ìjọ tí wọ́n ń fi bíbí ṣe fáàrí, ẹ̀sìn ní Salman fáàrí ti fi ṣe fáàrí.
أبي الإسلام لا أبا الإسلام.
Ó ní bí a bá ń ṣe fáàrí pẹ̀lú ọmọ lágbádá ni ọmọ tàmàdò ní mímí, ó ní Islam ló bí èmi.
إذا متحرك بكيس أو تميم.
إذا افتخروا بكيس أو تميم.
Ó ní bí a bá ń ṣe fáàrí pẹ̀lú ìdílé tẹ̀mí pé ìdílé báyìí ló bí mi, kẹ́sì àtẹ̀mí mi kẹ́ẹ̀fín ṣèyàn àná pé ọmọ lágbájá ni wá, ó ní tó bí èmi.
أبي الإسلام.
Ó ní bàbá mi Islam ni. Ẹ̀sìn yẹn ẹ̀sìn àmúyangàn ni.
Ẹ̀sìn Islam ẹ̀sìn àmúyangàn ni.
Ẹ̀sìn tí ó bíútì ni.
Ẹ̀sìn tó bíútì ni.
Ẹ̀sìn tó fálù ni.
Ẹ̀sìn tó rẹwà ni, tó fáyìn ni.
Wáyé tẹ wá sọ Islam lónìí dẹ̀sìn oko.
Wáyé tí wọ́n sọ Ìsìlámù lónìí di ẹ̀sìn oko.
Wáyé tẹ sọ Islam lónìí dẹ̀sìn jàgídíjàgan.
Wáyé lónìí tẹ́ sọ Ìsìlámù di ẹ̀sìn jàgídíjàgan.
Wáyé tẹ sọ Islam lónìí dẹ̀sìn nàbánà mùtùmí ní ẹ̀pa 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 ẹ̀pa.
Wáyé lè wá sọ Ìsìlámù dà lónìí, wáyé torí bẹ́ẹ̀.
Lọ́jọ́ sọ pé màrárìtù.
مررت على المروءة وهي تبكي.
Mo rìn mo rìn.
على المروءة وهي تبكي.
Òwúrọ̀ ìjọmọnìyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọlúwàbí ni wọ́n ń pè bẹ́ẹ̀.
فقلت
Èèyàn tó fà ni wọ́n pè bẹ́ẹ̀. Ó ní mo rìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
وهي تبكي.
Ó sì máa tí mo rí i tó ṣe mí ni pé bó ṣe dáa tó wá ń sunkún. Mo rí i wá ń sunkún, wà lẹ́gbẹ̀ẹ́ kan tó sàn kákò tí ń sunkún pé àá tẹ̀bùkì wọ́n ń sunkún.
فقلت لها فما تبكي فتاة؟
فقلت لها وما تبكي فتاة؟
Ó ní ọmọ wa súnmọ́.
قلت لها.
Mo wá sọ fún un pé má tẹ̀bùkì lè fatat, bó ṣe dáa tó ọmọ arábìnrin yìí, ìwọ tó rẹwà tó yáyì tó yìí, ìwọ Ìsìlámù tó dáa tó yìí, ìwọ Ìsìlámù tó fàdù tó yìí, ìwọ Ìsìlámù tó bíútì tó yìí, má tẹ̀bùkì fatat, kí ni pọ́ lẹ́kún?
فقالت
Ó nígbà tí ó dà mí lóhùn.
كيف لا أبكي وهي
Ó ní ìṣe ní sunkún. Ó ní báwo ni ìṣe ní ké, báwo ni ìṣe ní ronú.
كيف لا أبكي وهي
Báwo ni báwo Ìsìlámù ń wò lónìí pé báwo ni tèmi ò ṣe bá mi. La abuki wàhálì jẹ̀mí a dúnà
دون أهل الناس ماتوا.
جميعا دون أهل الناس ماتوا.
Báwọn abúlé àjọ jákẹgbẹ́, èmi rẹwà lóòótọ́, ẹni mi rẹ̀ mo rẹwà sí mi pé mo fẹ́ lù, àmọ́ akẹgbẹ́ mi àwọn Nàìjíríà, akẹgbẹ́ mi Àwọn Yẹhudi, àwọn tí wọ́n lẹ́sìn míì, àwọn ẹlẹ́sìn míì tọ́nà jọ pè wá pọ̀ tá a jọ ń jẹ́ lẹ́sìn pé tààlà ọ̀la kẹ́límà ti ń.
سواء بيننا وبينكم ألا نعبد إلا الله
ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.
فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون.
Jojúmọ́ mo rí pé àwọn ará ilé tèmi ń kú.
جميعا دون
Àwọn èèyàn gidi ń tán, àwọn èèyàn tí wọ́n sì ṣẹ́kù. Wọ́n láwọn èèyàn tó fálù, wọ́n láwọn èèyàn tó mọ̀rọ̀ sọ, wọ́n láwọn èèyàn tó lajú, wọ́n láwọn èèyàn tó gbáfẹ́, wọ́n láwọn èèyàn tó kẹ́kọ̀ọ́, wọ́n láwọn èèyàn abíyì. Mo wọ́dọ̀ tèmi nǹkan máa ń tán. Àtàtọ̀ bá fọ yọ̀fẹ́ máa ti ọ lórí pé ọ sà wí pé mùsùlùmí náà ni ọ ni, ó sì wí pé àfa náà ni ọ ni.
أرى الإسلام ينقص من جماله ويبلى ثوبه كل ليالي ويبلى ثوبه كل ليالي. أرى الإسلام ينقص من جماله.
Ẹ ṣàánú Ìsìlámù, ẹ ṣàánú Ìsìlámù, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹun ẹ̀sìn.
Ẹ ṣàánú Ìsìlámù, gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́wọ́ ẹ̀sìn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lókọ Ìsìlámù, ẹ ṣàánú ẹ o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lóko Ìsìlámù, ẹ ṣàánú Ìsìlámù.
Gbogbo ẹ̀yin tẹ́ jogún ẹ̀sìn, ẹ ṣàánú rẹ o.
Gbogbo ẹ̀yin tẹ̀ jogún ẹ̀sìn, ẹ ṣàánú ẹ̀.
Àfáà ni mo rí.
أرى الإسلام ينقص من جماله.
Ó ní mo rí pé ojoojúmọ́ lẹ́wà Ìsìlámù ń dínkù. Ẹ mọ bí a ti bá dé. Ẹ mọ bí a ti bọ́rọ̀ Ìsìlámù dé báyìí. Gbogbo páànù lè wà láti ká o.
ينقص من جماله.
Gbogbo ẹ̀rù tó wà lára rẹ̀ a ti yọ kúrò.
ينقص من جماله.
Gbogbo àpọ́nlé tó wà lára rẹ̀ a ti yọ kúrò.
ينقص من جماله.
Gbogbo òyì tó wà lára Ìsìlámù a ti yọ kúrò.
أرى الإسلام ينقص من جماله.
Ìsìlámù lónìí yẹ kùsùnmí jàmáàlì ìwà ń dínkù bí ẹwà. Bó ti bíìtì tó ó ní sì ń dínkù.
ويبلى ثوبه كل ليالي ويبلى ثوبه كل ليالي.
Báwo aṣọ rẹ̀ ń gbó? Ṣọ́ọ̀bù aṣọ tí Islam dàbòrà bí mo ti dàbáyà bọ́ra yìí. Islam ò sí hòhò.
Ìsìlámù ò sí ní òhò.
Ọwọ́sọ.
Ó wọṣọ.
Ṣòkòtò wà fún.
Ṣòkòtò wà fún.
Àwọ̀tẹ́lẹ̀ wà fún.
Àwọ̀tẹ́lẹ̀ wà fún.
Agbádá wà fún.
Agbádá wà fún.
Ó tún wá da àlìkínbà rẹ̀, ó tún dàbòrà.
Kímbà ó tún wá dà bóra.
Ó lò wé láàní.
Kọ́dọ̀ òwe láwà
Ibi tó yá ìdè yá ìdè. Ọ̀rẹ́ wa ní gbogbo ọ̀nà ó náà máa lónìí.
ويبلى ثوبه كل ليالي.
Gbogbo orúkọ kan látọ̀ rẹ̀ ń gbó. Gbogbo orúkọ kan tó bá ti sí mídíà báyìí, ó rí pọ́n tó ti bọ́ sí òhò. Bọ́ bá ti ta tẹ́lẹ̀ bá orúkọ tó ti bọ́ sí òhò, ẹ tó ti bọ́ sílámù sí òhò. Ànábì ò bọ́ sí òhò, ó dáàbò bó ti lọ ní.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
ولو آمن أهل الكتاب لكان خيرا